Lẹ́yìn tẹ́ ẹ jẹ́ ẹbí lọ́ba ní jàǹbá, kí n tó mú ìsàkíyèsí, ẹ pé àbá ìṣe àkíyèsí, wọ́n ń dáná sun ọjọ́ iwájú wọn tí wọ́n mọ̀. Àwọn ọmọ tí àwọn náà bí bàbá náà bímọ o, ọmọ èké ni ọ. Gbogbo wàhálà arúgbó odò jàgídíjàgan náà lọ́sán lọ́jọ́ wọn gbogbo akó abẹ́ àmì ti dàgbà fún ìdàgbà. Àwọn tí wọ́n jẹ́ gbé àmọ̀ wọn, àwọn tí wọn ò tó lọ́jọ́ orí àmọ̀ wọn, tẹ́gbọ́n wọn ṣe korokoro ju wọn lọ, tán lálàáfíà la ju wọn lọ. Ọmọ ọdún mélòó ní ẹgbẹ́ ṣe gbó pápá. Ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ wọn, ẹ pé àbá lọ́ba ní jàǹbá, ẹ̀pẹ̀ sákìyèsí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí wọn, ẹ̀pẹ̀ sákìyèsí. Ní tẹ́ mú èèyàn tẹ́gbà bàbá tó bìyàn gan lóhùn ọ̀fọwọ́ sí tó ó ṣe ti ń takò mọ́ mu tó náà káàkiri yẹn. Àwọn tí wọ́n sì ń wọn ẹni tí lọ́ba ní jàǹbá sì dá kọ́ńjò ní ẹ̀gbọ́n tí lọ́ba ní jàǹbá sọ, ó ní wọ́n fẹ́ fọ́ àwùjọ mùsùlùmí torí ẹ̀sìn tiẹ̀. Èmi kọ́ ọmọ sọ bẹ́ẹ̀, sáfù tí ara yín gbọ́. Ó ní wọ́n fẹ́ fọ́ àwùjọ mùsùlùmí torí ẹ̀sìn tiẹ̀, ṣùgbọ́n kò tó fẹ́ sọjú abẹ́ kò tán yányán, torí pé wọ́n jọ ọmọ bí wọ́n ṣe jọ dì, bí wọ́n ṣe jọ pa, bí wọ́n ṣe jọ kún ni. Ẹ lórí ìtọ́jú ọmọ Yorùbá, ìtọ́fà bá wà ní pé ìtawọ́ sọ fún yín pé ọba tó ní ẹ̀mí mi búra ni mo fi búra. Gbogbo ẹ̀yin tẹ́ gbógun tì mọ́ Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ bá jáwọ́ ní ọ̀la ọ̀sẹ̀ yìí, tẹ́ ẹ sọ pé tọ́ àjáwọ́ lọ́rọ̀ Dr. Yunus Tọ́lé àti Ayélára pé àbá fa nǹkan kan mọ́, ọmọ ìjẹ́ mọ́ ẹ lọ, tẹ́ ẹ sì túbá lọ́dọ̀ Ọlọ́run, tẹ́ ẹ túbá tí gbogbo aráàlú mọ́, tí gbogbo ayé gbọ́tọ̀ wọn mọ́, kò sí ní tẹ́ ẹ lé ní Ògbómọ̀ṣọ́ tọwọ́ ní òní tó, kò sí ní tẹ́ ẹ fẹ́ gbà lÓgbómọ̀ṣọ́ tí ò ní tẹ̀yìn lọ́wọ́ nígbà tí inú yín bá ti konú tẹ́mi yín ṣọ̀kan. Ojú ọmọ Yorùbá ẹ lórí ọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ojú Ọmọ Yorùbá káàkiri àgbáńlá yìí, pàápàá jùlọ ẹ̀yin tá a jọ ń bá ìrìn àjò ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ bọ̀ láti ìgbà tó ti bẹ̀rẹ̀, bàbá wa Dr. Yunus Toliat Olúṣínà Ayílára. Ẹ kọ́kọ́ bá ń ṣàdúrà fún bàbá yìí náà pé wọ́n mọ̀ jẹ́rí ọ̀tá, gígùn ẹ̀mí, àlàáfíà, àìkú baálé ọ̀rọ̀, Ọlọ́run bá Elédùà yóò bá ń ṣe fún wọn pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní dá wọn dúró. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, ó jẹ́ kí n mọ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́, àwọn àgbà àdùnnú, àwọn àgbà àlùbáríkà, àwọn àgbà tí wọ́n fẹ́ jèrè ọmọ wọn kún bẹ́ẹ̀. Bàbá àgbàlagbà tí mo rí tí wọ́n sọ̀rọ̀ ní inú ààfin yìí níwájú àwọn adágúdùlẹ̀, àwọn aríjẹ́ndì ìbàjẹ́, àwọn mọ̀dàrú ìlú tẹ́pọ̀, àwọn ni wọn ò jẹ́ lù ó nísìnyí, ojú wọn sì hàn. Àmọ́ ọkàn tí ó sọ fún wọn pé èyí tẹ́ ń ṣe yìí ọ̀dà, wọ́n sọ fún wọn, ṣùgbọ́n wọn ò gbọ́. Ẹ̀yìn yẹn wa, bàbá yìí sọ gbangba gbangba bẹ́ẹ̀ pé wọ́n dá akọni tọ́rọ̀ kan gan. Ẹ bá gbàgbé ńjọ́ kìíní àná, pàkó àbí bóyá pákó ní pópó àbáyé, òun náà ní sípè fún Dr. Yunus Tọ́lé àti Ayélujára ńjọ́ kìíní àná pé ìjọba ṣe kìíní kan, dẹ̀dẹ̀ rẹ̀ náà níjọba kú kó kú, ẹni mọ́jú òkú, torí tó bá ti kú ẹ̀tọ́ lẹ́yìn lọ́nu kankan. Arákùnrin náà ní ìbílẹ̀ tí mo pààyàn ní ń dà lóru kí mo á fẹ́ lò kí mo fi gbọ́rọ̀ ìwá ni pé bàbá wa gangan mo fẹ́ darí ọ̀rọ̀ sí. Bàbá, ẹ̀yin lolórí, ẹ̀yin làgbà, ọwọ́ yín làṣẹ wà. Ọ̀rọ̀ àtúnṣe ọ̀rọ̀ yẹn lè ṣe. Ẹ wo tí bàbá yẹn gbé wá, ẹ wo tí bàbá yẹn gbé wá. Wọ́n ní kíni lẹ fẹ́ gbà ní ẹ̀sìn, kápítà lẹ fẹ́ gbà báyìí ní ẹ̀sìn, tálẹ́ képe gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ̀ tì wájú, tí wọ́n jólú ọmọ, tí wọ́n já àwọn àgbà ṣàǹkóṣàǹkó tó yẹ kẹ́ ẹ̀ tì wájú. Ẹ ti fi wá wára àtàwọn wa pé kíní kan tó ti sọ́sẹ̀ ti fi wá, ẹ ti fi tìyẹn dànù. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ àwọn èèyàn yìí, Ọlọ́run ṣàánú wọn débi pé wọ́n mọ bí wọ́n lè rìn sí, bó tilẹ̀ jẹ́ pé ìlú tí ń dun kan ìpọ̀, Elédùà nìkan ló mọ ibi tí ó bọ̀ sí. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ti yín tó yẹ kí wọ́n lè jà, kí wọ́n jà fitafita lórí ọ̀rọ̀ yìí, ẹ ti sọ wọ́n dọ́mọ àlè, ẹ ti sọ wọ́n di pé àwọn tí ò nífẹ̀ẹ́ lù, ẹ ti sọ wọ́n dọ̀tá lù. Àwọn tí wọ́n jẹ́ parapọ̀, tí wọ́n jẹ́ ọmọ ojúlówó ọmọ tó yẹ pé àwọn ní tukọ̀ lúbọ̀, tí wọ́n ń jà sọ́tún jà sósì, tí wọ́n ń lọ sọ́tún lọ sósì, ẹ ti sọ wọ́n, ẹ ti kọ̀yìn sí wọn, ẹ ti sọ pé ẹ ti kọ̀yìn wọn, ẹ sọ pé wọ́n sọ ọmọ ìlú mọ́, wọn ọmọ àlè ìlú ni wọ́n. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí ó, odò wo làádọ́rùn lásì báyìí. Àwọn pàrùpàrù tẹ́ kó rọra, àwọn ìrún àkà, àwọn èrè ògì tẹ́ kó rọra, tẹ́ rò pé èèyàn ni wọ́n. Ẹ dákun, ìrìn wo wọ́n rìn báyìí ní ìsìn? Gbèsè wo ni wọ́n fẹ́ gbé? Kí nípa tí wọ́n fẹ́ kó ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Àwọn tí wọ́n nípa tí wọ́n kò, tí wọ́n lágbára, tí wọ́n lè fi kópa, àwọn ilẹ̀ tí ní ẹ̀fẹ̀ rí mẹ́yì. Sẹ́ẹ̀kì lára náà ni Dr. Yunus Tọ́lé àtàrí lára wa. Ara wọn ní ẹwà, bó tilẹ̀ jẹ́ pé àwọn bàbá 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 tí wọ́n dúró tọ́lọ́ ń lò sábà tí wọ́n dúró Dr. Yunus, àwọn làwọn tá à ń sọ̀rọ̀ bá bàbá Saka Balógun, bàbá Almanzuru Èjìdé, àwọn bàbá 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 tí wọ́n pọ̀ tèmi ọmọ, ṣùgbọ́n àwọn tí mo mọ̀ tí wọ́n jágbà dáadáa tá a mọ̀ nù. Ẹ̀yin yẹn wa, bàbá, ọwọ́ yín lọ̀rọ̀ wà, ẹ̀yin lẹ lẹ̀kẹ́, ẹ̀yin lẹ lẹ̀rín. Tẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀gùn bẹ́ẹ̀ bá léegun abẹ ní òjò, tó bá ní òjò mọ́, ta ni ó mú yàn sí? Ẹ fọwọ́ ara yín tún lù ṣe, ẹ pọ̀ tún ẹ pò sí mọ́ra, ẹ lé àwọn aríjẹ́ndì ìbàjẹ́, ẹ lé wọn kán yàgò. Ọ̀rọ̀ tí ń dá wàhálà lẹ́jù náà lọ̀rọ̀ mọ́mù yìí, torí pé kí ni bó ó fojú hàn gbangba gbangba pàpà bó sì ní ẹ̀ ń ṣe tí ìbá wa ṣàbòsí ẹni tẹ́ jọ gbé kalẹ̀ nígbà tó dé, tó fi kọ̀wé, tó fi sẹ́lẹ̀, tó fi ṣe gbogbo ẹ̀, tó fi dé, tó fi wá jẹ̀ mọ́mù, gbogbo ohun tó ìgbésẹ̀ tẹ́kẹ́ gbé ẹgbẹ́ ó débẹ̀, torí pé àwọn àyípadà kan wá ń dé bá mọ́sálásí ńlá, àbí torí pé ẹ̀yin gangan fúnra yín ní kórìíra pé kò kún yín lọ́wọ́ nígbà tẹ́ fẹ́ dupò. Àwọn kan wọ́n wá fi àǹfààní gbogbo ẹ̀ wá kọra wọn pé àwa náà táwa náà nǹkan tí ọ̀bọ̀ sí alọ́, á fi àǹfààní lẹ̀ pọ̀ mọ́ tẹni tí òun náà ní kínníkínní nú sí ẹ wá di gbogbo ẹ̀ pọ̀. Náà sọ pé Ọ̀tẹ̀ kì í bí nǹkan gidi, ọ̀tẹ̀ mọ́ tẹ̀yàn ni. Ẹni ẹ̀rọ dáadáa tó wà wájú ní ìṣẹ́gun tọ́tẹ̀ fẹ́ dálẹ̀ tẹ́ kẹjọ fọwọ́sowọ́pọ̀, yọ bọ̀ sí, kò ní bọ́ sí. Ó yẹ kẹjọ jà fitafita, kẹjọ jà sí kínní. Ẹ̀wọ̀n tí bàbá yẹn gbé kalẹ̀, ẹ mọ̀ jẹ́ ń tẹ̀yìn jẹba. Irú àwọn bàbá tẹ̀ ń wọ́n, bàbá tí ó jèrè ọmọ nù, àwọn bàbá táwọn ọmọ lọ́jọ́ wájú dànù. Ẹwọ̀ tí lọ́ba ní jàǹbá sọ́njò ni ẹni ẹ̀wọ̀n tó sọ lọ́ba ní jàǹbá gẹ́gẹ́, wọ́n ti páàkì òun náà sẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n àwọn kan tó ń defend lọ́ba ní jàǹbá nínú wọn, torí pé kíni, wọn ò fẹ́ kí lọ́ba, wọn ò fẹ́ táwọn bá tó bú lọ́ba ní jàǹbá, yóò tó tún nǹkan mìíràn tó tún lè jẹlé lọ́lẹ̀. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ jẹ́ ẹbí lọ́ba ní jàǹbá, kí n tó máa lọ, mo fẹ́ pè sákèsí, ẹ pé àbá ìsí àkíyèsí. Wọ́n ń dáná sun ọjọ́ iwájú wọn tí wọ́n mọ̀. Àwọn ọmọ tí àwọn náà bí bàbá náà bímọ o, ọmọ èké ni ọ. Gbogbo wàhálà òkè odò jàgídíjàgan náà lọ sọ́n lọ́jọ́ wọn gbogbo akó abẹ́ àmì ti dàgbà wọn ìdàgbà o. Àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ àmọ̀ wọn, àwọn tí wọn ò tó lọ́jọ́ orí àmọ̀ wọn, tẹ́gbọ́n ètò wọn ṣe korokoro ju wọn lọ, tán lálàáfíà la ju wọn lọ. Ọmọ ọdún mélòó ní ẹgbẹ́ ṣe gbó pápá. Ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ wọn, ẹ pé àbá lọ́ba ní jàǹbá, ẹ̀pẹ̀ sákìyèsí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí wọn, ẹ̀pẹ̀ sákìyèsí. Ní tẹ́ mú èèyàn tẹ́ bàbá tó bìyàn gan lóhùn fọwọ́ sí tó yín ó ṣe tí ń takò mọ́ mu tó náà káàkiri èèyàn. Àwọn tí wọ́n sì ń ẹ̀ẹ́n tí lọ́ba ní jàǹbá sì dá kọ́ńjò ní ẹ̀gbọ́n tí lọ́ba ní jàǹbá sọ, ó ní wọ́n fẹ́ fọ́ àwùjọ mùsùlùmí torí ẹ̀sìn tiẹ̀. Ebi kọ́ ọmọ sọ bẹ́ẹ̀ sáfù tí ara yín gbọ́. Ó ní wọ́n fẹ́ fọ́ àwùjọ mùsùlùmí torí ẹ̀sìn tiẹ̀, ṣùgbọ́n kò tó fẹ́ sọjú abẹ́ kò tán yányán, torí pé wọ́n jọ mọ bí wọ́n ṣe jọ dì, bí wọ́n ṣe jọ pa, bí wọ́n ṣe jọ kún ni. Ẹ lórí ìtọ́jú ọmọ Yorùbá, ìtọ́fà bá wà ní pé ìtawọ́ sọ fún yín pé ọba tó ní ẹ̀mí mi búra ni mo fi búra. Gbogbo ẹ̀yin tẹ́ gbógun tì mọ́ Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ bá jáwọ́ ní ọ̀la ọ̀sẹ̀ yìí, tẹ́ ẹ sọ pé tọ́ àjáwọ́ lọ́rọ̀ Dr. Yunus Tọ́lé Ayílára pé àbá fa kankan mọ́, ọmọ ìjẹ́mọ́ ọmọ ẹ̀ lọ, tẹ́ ẹ sì túbá lọ́dọ̀ Ọlọ́run, tẹ́ ẹ túbá tí ó gba aráàlú mọ́, tí ó bá gbọ́tọ̀ mọ́, kò sí ní tẹ́ ẹ lé ní Ògbómọ̀ṣọ́ tọwọ́ ní òní tó, kò sí ní tẹ́ ẹ fẹ́ gbà lÓgbómọ̀ṣọ́ tí ò ní tẹ̀yìn lọ́wọ́ nígbà tí inú yín bá ti konú tẹ́mi yín ṣọ̀kan. Ojúlówó ọmọ Yorùbá wo ní sọ báyìí lọ, tí ó bá jáde fún ọ jáde fún àkókò yín àṣìyẹyẹ yín bẹ́ẹ̀ sí lábú yín, ó kù yín ọkọ̀ lọ́hùn, ó káwa náà ọkọ̀ lọ́hùn. Ó dàbọ̀, á tún máa pàdé.